Gbójú sókè. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Abbey.
Abbey, Abbey kí ni?
Abbey Lágàdá.
Lágàdá. Ọmọ ọdún mélòó ni ẹ?
Mo ṣe pé 30 years old.
Ẹ máa gbọ́, ìwọ kékeré iṣẹ́ pé 30. Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ ìlú Lágàdá nínú Ogun State náà.
Lágàdá l'Ógùn State. Ẹ kí nìkan tó wá sún ẹ débi báyìí?
Wọ́n ní mo pa ọ̀rẹ́ mi.
Wọ́n ló pa ọ̀rẹ́ àbò pọ̀ ọ̀rẹ́ ẹ̀?
Ká gbàgbé mo pa.
Kò pa. Ẹ kí ló tó tí wàá pọ̀ rẹ̀ gangan?
Ọ̀rẹ́ mi jẹ́ nìkan tó yẹ pé a jọ ń gbé ni. Ó ń gbé ọ̀dọ̀.
Wo kámẹ́rà jọ.
Èmi, ọ̀dọ̀ mi ló ń gbé. Ọ̀dọ̀ mi ló wà fún odidi bí oṣù 6 tó ti ń gbé ọ̀dọ̀ mi. Kò èmi ni mò ń bọ̀ láàárọ̀, ni mò ń bọ̀ lọ́sàn-án, ni mò ń bọ̀ lálẹ́. Kò níṣẹ́ kan tó ń ṣe, kò mọ̀jú kó sùn kó jí lọ, kó dẹ̀ wẹ̀ wẹ̀ wẹ̀. Ó like wẹ̀ débi pé èmi máa tún máa pọnmi sínú bathroom, á máa lò nílòkulò. Mi ò mọ̀ bóyá ó fẹ́ dé òyìnbó ni. Mo dẹ̀ rò pé ìgbà tí a wọ ọdún tó sí nǹkan tí màá fi ṣe ọdún, mo dẹ̀ rò pé kí n fi ọ̀rẹ́ mi, kí n kúkú fi ṣe ọdún. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Wo kámẹ́rà jọ. Ẹ kí ló sọ pé ó ṣe?
Nǹkan tó tún wá ṣe tó dùn mí jù, ọjọ́ kan mo pọnmi sí balùwẹ̀ láti fi wẹ̀, ó kọ̀ wọnú balùwẹ̀, ó fomi wẹ̀. Mo tún béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tó fi omi wẹ̀, ṣe ló tún ta mi sí mi lára. Mo ní ẹ̀hẹ́n, nǹkan tó ṣe yìí wàá rí o, ó pẹ̀lú nǹkan tó fi jẹ́ kí n pa, tó fi jẹ́ kí n fi ṣe ọdún.
Wàá fòdìdí ọ̀rẹ́ ẹ̀ ṣọdún.
Bẹ́ẹ̀ni.
Ṣo mọ ibi tó ti wá?
Mi ò mọ̀, mo kàn gbà mọ́ra ni.
O ò mọ fámílì ẹ̀ kankan?
Mi ò mọ.
O ò mọ ìyá ẹ̀, ò mọ bàbá ẹ̀?
Mi ò mọ ìyá ẹ̀, mi ò mọ bàbá ẹ̀.
Ṣo mọ nǹkan tó máa ń ṣe fún èèyàn tó bá pa ọ̀rẹ́ ẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má jẹ́ kí àwọn ará ayé gbọ́ iye nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ìwọ ló mọ̀. Anyways, ẹ wo ẹ̀yin aráalé, ẹ ó ti pọ̀ rẹ̀, àmọ́ bàbá ọ̀rẹ́, àmọ́ ẹyẹ tó ṣú o, ẹ ká fojú ẹ̀ hàn yín. So ẹni tó bá mọ family member ọ̀rẹ́ àbí tó dá ojú ẹ̀ mọ̀, wọ́n á pè wá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ká ba lè get family ọ̀rẹ́ ẹ̀ tó pa yìí o. Ah ah, ó bó ṣe ṣọ̀rẹ́ ẹ lẹ́yìn oṣù 6.
Ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ẹja ni mo pa, mi ò pààyàn. Àìrógun ìtàjẹ̀ sílẹ̀ nínú ọdún tuntun. Gbọ́mọgbọ́mọ ò ní jí wa gbé, kò ní gbọ́mọ wa gbé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí fún wọn tí wọ́n wò wá. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń share yìí, ayọ̀ ìdùnnú kò ní tán nínú ilé yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Jẹ́ ń gbé ọ̀rẹ́ mi, ọdún ayọ̀ ni a máa ṣe o. Àṣèyí ṣàmọ́dún o.